Ẹ káàbọ̀ sórí iléeṣẹ́ wa, ọ̀dẹ̀ òdùnbí. Ṣàlàáfíà la bá yín, ṣàlàáfíà la bá gbogbo lé. Yorùbá Nation náà ṣì ni o, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. Bọ́tà fẹ́ bí ọ̀tá kọ̀, Yorùbá Nation nìkan náà ló lè ṣe é. Ní báyìí, ẹ̀yin ọmọ Yorùbá, ṣíṣe sì ń bẹ o. Bẹ́ẹ̀ ni, Olóyè Sunday Igbòho ó tún jẹ́wọ́ ọmọ ọkọ o. Bẹ́ẹ̀ ni, Olóyè Sunday Igbòho ti jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé Yorùbá Nation iṣẹ́ tí àwọn tí Ọlọ́run Ọba fi rán àwọn yìí sẹ́ kó máa di ṣíṣe. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation tí Ọlọ́run fi rán àwọn iṣẹ́ ó máa bọ́ sí láyọ̀ àti àlàáfíà, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀. Olóyè Sunday Igbòho, wọ́n tún ju ọ̀rọ̀ ńlá mìíràn sílẹ̀. Olóyè Sunday Igbòho ti jẹ́ kí anybody, everybody mọ̀ wípé ẹnikẹ́ni tó bá ń bínú òun, ó ń bínú Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni, ó ní ẹnikẹ́ni tó bá ń bínú òun sẹ́ẹ̀, ó ń bínú Ọlọ́run ni. Olóyè Sunday Igbòho ti jẹ́ kí gbogbo wa mọ̀ wípé bí ilẹ̀ Yorùbá ṣe rí yìí, pé bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀ o, a ó gba òmìnira. Olóyè Sunday Igbòho tún jẹ́ ká mọ̀ wípé ọjọ́ tí àwọn DSS tí Buhari rán wá sí ilé ọ̀dọ̀ òun, ọjọ́ tí wọ́n rán wọn wá, pé Ọlọ́run Ọba nìkan ló mọ bí òun ṣe escape. Ó nídìí. Olóyè Sunday Igbòho ti jẹ́ kí gbogbo wa mọ̀ pé ó nídìí tí Ọlọ́run ṣe dá ẹ̀mí òun sí ní ọjọ́ tá à ń wí yìí. Ọjọ́ burúkú èṣù gbomi mu lọ́jọ́ yìí, ṣùgbọ́n Ọlọ́run Ọba ó bá Olóyè Sunday Igbòho dá sí ọ̀rọ̀ yìí, nítorí wípé Ọlọ́run Ọba fúnra rẹ̀ ó mọ̀ wípé àwọn ọmọ Yorùbá wọ́n ń jẹ ìyà. Ìdí nìyí tó fi rán Olóyè Sunday Igbòho pé, ọmọ mi, lọ bá mi tú àwọn ọmọ Yorùbá yìí sílẹ̀. Bẹ́ẹ̀ ni, lọ bá mi tú wọn sílẹ̀ o, nítorí pé ìyà tó ń jẹ àwọn ọmọ Yorùbá ti pọ̀ jù. Ẹnìkan dẹ̀ lọ́lọ́run máa rán. Ọlọ́run lè rán ju èèyàn kan lọ, ṣùgbọ́n èèyàn kan ni Ọlọ́run máa fi ṣe olórí. Bẹ́ẹ̀ ni, ìdí rèé tí Ọlọ́run Elédùmarè ṣe fi Olóyè Sunday Igbòho ṣe olórí. Eléyìí ni Olódùmarè ṣe rán Olóyè Sunday Igbòho pé, ọmọ mi, wọnú ilẹ̀ yìí lọ, ilẹ̀ tó lọ́ràá, ilẹ̀ tí mo dá sí, tí mo dẹ̀ fi àwọn èèyàn mi síbẹ̀, àwọn ọmọ Yorùbá, àwọn Fúlàní kankan ò gbọ́dọ̀ rí wọn gbé ṣe o. Bẹ́ẹ̀ ni, ìwọ dẹ̀ ló máa jìjà yìí. Ìdí rèé tí Ọlọ́run Ọba ṣe ń fi ààbò ńlá bo Olóyè Sunday Igbòho. Ìdí nìyí tí gbogbo wa fi ń pariwo pé òmìnira ilẹ̀ Yorùbá ní kókó, òun ló jẹ wá lógún. Bọ́tà fẹ́ bọ́tà kọ̀, Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. Bọ́tà fẹ́ o, bọ́tà kọ̀, Yorùbá Nation nìkan òun ló lè ṣe é. Ìdí nìyí tí gbogbo àwọn ọmọ ènìyàn ṣe gbárùkù tì pẹ̀lú gbogbo ìyà tó ń jẹ wá lórílẹ̀‐èdè yìí. Àwọn kan tiẹ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo síta, àwọn tí wọ́n mọ bó ṣe ń lọ, àwọn ọmọ Yorùbá kan náà tí wọ́n mọ bó ṣe ń lọ lẹ́nujọ́ mẹ́ta yìí. Àwọn kan ń jáde síta, wọ́n pa pé èwo ló tún ṣẹlẹ̀ tó fi jẹ́ pé àwọn ọmọ Yorùbá ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation, tí a dẹ̀ mọ̀ wípé ẹni tó wà gẹ́gẹ́ bí olórí orílẹ̀-èdè ọmọ Yorùbá ni. Níbo lẹ wá fẹ́ ti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sí, tí ẹ̀yin ọmọ Yorùbá dẹ̀ táwọn kan ń pariwo Yorùbá Nation, no going back?
Ẹni yẹn sọ ọ̀rọ̀ yìí, ọmọ Yorùbá ni. A dẹ̀ dá lóhùn wípé bẹ́ẹ̀ ni, àwọn ọmọ Yorùbá náà ti sọ láti ilẹ̀ wípé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sí ìdí ọmọ ẹlòmíràn. Àmọ́ o, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n wọlé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn ò wá fún wa ní àrídájú wípé orílẹ̀-èdè Nàìjíríà ó máa gbé ọmọ Yorùbá o. Bẹ́ẹ̀ ni, nítorí pé pẹ̀lú gbogbo rọ̀gbọ̀dìyàn tó ń ṣẹlẹ̀, pẹ̀lú gbogbo bí wọ́n ṣe ń pa àwọn èèyàn lọ́tùn, tó ń pa àwọn èèyàn lósì nínú orílẹ̀-èdè Nàìjíríà ní gbogbo eléyìí tí ń ṣẹlẹ̀. Eléyìí tó túmọ̀ sí wípé irú rẹ̀ ò lè ṣẹlẹ̀ tá a bá gba Yorùbá Nation tán. Ṣẹ́yìn náà wá rí ìdí tó fi jẹ́ wípé a gbọ́dọ̀ gba Yorùbá Nation. Pàápàá jùlọ, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ti rò láti lẹ̀ pé bí Yorùbá Nation yìí ṣe ń lọ, bí orílẹ̀-èdè Nàìjíríà náà ṣe ń lọ tiẹ̀, tí ọmọ Yorùbá bá débẹ̀, á ṣeé ṣe, á lè yá lóní kíákíá kí ọmọ Yorùbá tó jẹ́ ààrẹ kó tètè bá wa fi òǹtẹ̀ lu Yorùbá Nation. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n ti ń pariwo pé nǹkan tí a fẹ́, ta rò, ta lérò wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu máa ṣe fún wa, wọn ò wá ṣe. Ṣẹ́yìn náà rí i pé àwọn tó ń sọ pé ẹ má ṣe ju ẹyin yín sínú, gbogbo ẹyin yín sínú apẹ̀rẹ̀ kan, don't cast all your eggs in one basket, ẹ má ṣe ju gbogbo ẹyin yín sínú apẹ̀rẹ̀ kan, because nítorí wípé gbogbo ẹ lè lọ fọ́, ṣùgbọ́n tó bá fi sí oríṣiríṣi ọ̀nà, at the end of the day, ẹ yìí ní àwọn tó yẹ pé ẹ lè lọ gbé. Bẹ́ẹ̀ ni, ẹ yìí lè rí àwọn kan tẹ́lẹ̀ lè fi ọwọ́ sí. Ìdí rèé tí gbogbo ọmọ Yorùbá fi sọ wípé bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe wọlé yẹn, kò ṣe nǹkan tó burú o, àmọ́ a gbọ́dọ̀ gba orílẹ̀-èdè Yorùbá Nation, nítorí wípé orílẹ̀-èdè Yorùbá Nation máa dá dúró ni. Kò dẹ̀ sí nǹkan tó dàbí One Nigeria. One Nigeria máa wà, oríṣiríṣi ẹ̀yà ló wà nínú One Nigeria. Ìdí rèé tí gbogbo wa ṣe gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ láti gba orílẹ̀-èdè wa. At least orílẹ̀-èdè Yorùbá tá a bá gbà á, gbogbo wọn gbé, wọ́n jí èèyàn gbé lọ́tùn, wọ́n jí èèyàn gbé lọ́sì, àwọn èèyàn ò ní sí mọ̀. Gbogbo ètí Fúlàní ń wọnú oko wa, tó ń fi ẹranko tó fi ń jẹran wa, eléyìí ò ní sí mọ́. Gbogbo tí Fúlàní fi bẹ̀rẹ̀ tó ń gàba lé wa, tó jẹ́ wípé a lè fi ojú méjèèjì, a lè dé ojú méjèèjì ká fi sùn. Ọlá wípé àwọn One Nàìjíríà, àwọn ló ń darí ìlú yìí. Ẹ gbàgbé wípé ààrẹ tó wà ń bẹ̀, ọmọ Yorùbá ni, ṣùgbọ́n wọ́n yìí lọ́wọ́ lórí ìlú yìí. Ìdí rèé tí gbogbo ọmọ Yorùbá fi jọ gbọ́dọ̀ jáde síta. Ìdí rèé tí a fi ń pariwo sí pé Yorùbá Nation òun nìkan ní ọ̀nà àbáyọ. Ìdí rèé tá a fi ń pariwo pé Yorùbá Nation òun nìkan ló lè ṣe é. Ìdí rèé tá a fi ń pariwo wípé Yorùbá Nation òun nìkan ní ọ̀nà tí Ọlọ́run Elédùmarè fẹ́ fi ṣàánú àwọn ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin èèyàn mi, Olóyè Sunday Igbòho ti sọ oríṣiríṣi o. Ó sì jẹ́ ká mọ̀ wípé ó ní ìdí kan ṣoṣo pàtàkì tí Ọlọ́run ṣe dá ẹ̀mí òun sí títí di àkókò yìí. Ìdí náà kẹ̀dẹ̀rẹ́ ni wípé láti gba àwọn ọmọ Yorùbá kúrò nínú oko ẹrú Nàìjíríà, láti gba àwọn ọmọ Yorùbá kúrò nínú oko ẹrú Location 419 tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá mọ̀ sí. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ló jẹ́ kí n lè ṣe àṣeyọrí tí mo ṣe títí dọjọ́ òní. Ọlọ́run ló dá ẹ̀mí mi sí títí dọjọ́ òní. Kò ń ṣe nípa nǹkan méjì o, bí kò ṣe nípa láti lè dáàbò bo àwọn ọmọ Yorùbá Àti wípé láti lè fún àwọn ọmọ Yorùbá ní òmìnira. Olóyè Sunday Igboho sì jẹ́ ká mọ̀ wípé òmìnira yìí, nígbà tá a máa gba orílẹ̀-èdè Yorùbá Nation yìí, wọn ò ní fi ẹnikẹ́ni nínú wa ṣe àwátì. Bẹ́ẹ̀ sì ni àwọn fúnra wọn lára wọn o, tí gbogbo ayé mọ̀ sí Olóyè Sunday Igboho ṣáà àní fi àwọn náà ṣe àwátì. Láìpẹ́ láì jìnnà, orílẹ̀-èdè Yorùbá yóò dúró. Bẹ́ẹ̀ ni o, ẹ̀yin èèyàn wa, Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀. All right, my brother, my sister, this is exactly what it is. Onto this one, Yorùbá Nation náà ṣì ní o. Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. All right, if this is your first time of joining us on this channel, try your best possible to subscribe to this channel, like, share. Until I come your way next time, I say bye for now.